Ànábì wa Muhammad. Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo wa láì dẹ́nìkan wá sí. Mo fojú di yín o.
Ẹ dákun, gbogbo àwa tí a wà níwájú bíbá ìjà sún sẹ́yìn. Ibi táwọn bàbá ìmáàmù ó dúró sí láti kírun ni. Àwa là ń àpìlì sí wọn pé kán má kírun nù mosque, kán jẹ́ ká wá síta. Ìta gbangba ló máa jẹ́ àpọ́nlé fún Islam. Àpọ́nlé ńlá ni fún Islam. Kán rí millions èèyàn tí wọ́n lọ báyìí. Àwa tá à ń bẹ́ sọ́ọ̀fù wájú, àwa tá à ń kírun lábẹ́ bíbá yìí. Tá a bá ti sálámà, ẹ dákun, ẹ dìde. Tí mo bá chẹ́ǹjẹ̀, ibi la máa gbé bọ́ọ̀dì sí. Ẹ sálámà ọ̀run, tẹ bá ti sálámà, ẹ dákun, ẹ kúrò bẹ́ẹ̀ yẹn. Àwọn ọtúnmà, àwọn security, gbogbo security, ẹ máa bọ̀ níwájú bíbá yìí. Gbogbo security tó wá fún ètò yìí, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ níwájú mosque bíbá yìí. Èyí tẹ̀ ń kírun lábẹ́ bíbá yìí, ẹ sálámà kẹ́ kúrò bẹ́ẹ̀ jọ. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá à ń bẹ níwájú bíbá yẹn, jẹ́ ká sún sẹ́yìn. Àwọn bàbá tí kọ́kọ́ nínú mosque làwọn ò gbé bọ́ọ̀dì sí. Àwa lánàá appeal sí wọn tí wọn ò bá chẹ́ǹjẹ̀ o, tó láṣẹ wọn ju tiwa lọ. Tí wọn bá níbi àwọn kìkì náà nìyẹn, kò sí tá a ṣe. Bẹ̀tẹ̀ dàpọ̀, ẹ jẹ́ ká fi wájú lẹ̀. Ẹ̀yin security, ẹ dákun, ẹ bá appeal sáwọn èèyàn. À ní kẹ́ ẹ tí wọ́n ti kùtì kán sún sẹ́yìn, kán lè fi àyè sáfúlẹ̀ fún àwọn bàbá imam. Ẹ̀yin tẹ́ ń kírun lábẹ́ bíbà yìí, ẹ sálámà kẹ́ kúrò bẹ́ẹ̀. Ẹlòmíràn ti tó wá ṣẹ̀ṣẹ̀ jọ ìrun. Ẹ̀hẹ́, ẹ̀ka ẹni kúrò bẹ́ẹ̀. Ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn building. Anybody ò gbọ́dọ̀ débi òpó yìí. Ẹ dákun, ẹ sún sẹ́yìn torí Ọlọ́run. Gbogbo àtàkùn bíbà yìí, ẹ sún sẹ́yìn. Àfi Ọlọ́run bẹ̀ wá ní sáfù wájú ní sáfù eléyìí. Sáfù àkọ́kọ́ ni ẹ má jẹ́ kó kọjá bẹ̀. Àyè wà lẹ́yìn, àyè wà lẹ́yìn, ẹ máa lọ sẹ́yìn.
Ẹ jọ̀wọ́, gbọ́dọ̀ báyìí la ṣe wá, gbọ́dọ̀ báyìí la ṣe wá. Ẹ bá a tún sẹ́yìn náà mọ̀mọ́. Ọ bí bẹ̀yìn, ẹ bá a tún sẹ́yìn, ẹ bá a tún sẹ́yìn. Ọba ló bí bẹ̀yìn, ẹ bá a tún sẹ́yìn.
Sallu ala nabiyil karim. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àwa tá a wà níwájú náà, ẹ jọ̀ọ́ bá wa sún sẹ́yìn torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá wa sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́ bá wa sún sẹ́yìn, àyè wà lẹ́yìn dáadáa. Kò sí tó ṣẹlẹ̀ bí tá a ní máa rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àwọn tá a bá wà lẹ́yìn, ẹ jẹ́ á sún sẹ́yìn. Bá mi wọ ẹ̀yìn yẹn lọ, máa sún wọn lẹ́yìn. Bá mi wọ ẹ̀yìn yẹn lọ, máa sún wọn látẹ̀yìn. Ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́ ẹ bá wa sún sẹ́yìn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sún sẹ́yìn látẹ̀yìn yẹn torí Ọlọ́run. Afọlọ́ọ̀bẹ̀ yìí ni. Ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́.
Ẹ jọ̀ọ́, kí lẹ tún wá? Ok. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́. Ẹ ṣeun. Ọlọ́run ó tún ààyè tí yín náà ṣe. Ẹ sún sẹ́yìn, ẹ ti tẹ kínní. Alam. Wọ́n ṣe wọ́n dẹ̀. Ok, alhamdulilayi. Ẹ dákun bàbá, ẹ bá wa sún sẹ́yìn bí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ sì sún sẹ́yìn díẹ̀. Ẹ sún sẹ́yìn díẹ̀, àyè wà.
Ìwé náà bẹ tó ní tí mo sáré bí ní 7,000 fún oṣù yàrá méjì. Ẹwà máa yára lórí 40,000, 40,000 12, almost 168, 170 lórí room and parlour, 170 lórí room and parlour.
Bàbá wa Sheikh Abdulrahman Ahmad, wọ́n ní kẹ́yìn náà máa bọ̀ níbi táwọn káńsù wà. Bàbá wa Imam Ansarudeen, National Imam Ansarudeen, wọ́n ní kẹ́ máa bọ̀ níbi táwọn rọ́bìtọ̀ wà. Nínú mọ́ṣáláṣí. Ẹ̀hẹ́, please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sún sẹ́yìn. Please, we don't want to embarrass anybody, please. A fẹ́ embarrass ẹnìkankan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
A mọ̀ pé ẹ̀yẹ ẹ̀yẹ la wá ṣe fún bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká embarrass ara wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yìn tó sẹ́yìn, ẹ jọ̀ọ́. Bẹ́yìn bá ti ń sún, àwọn tó wà lẹ́yìn náà máa máa sún. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣì fún ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn díẹ̀ sí. Ẹ sún sẹ́yìn díẹ̀ sí. Bàbá, ẹ sún sẹ́yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ sún sẹ́yìn ká mètè bíbà. Ibi ìbà la fẹ́ mètè. Ẹ sún sẹ́yìn. Ẹ àní ẹ sún sẹ́yìn. Ṣé ká wá tì yín ni? Ṣé ká wá tì yín pẹ̀lú wọn ni? Kò dáná, ẹ̀yin ẹ sún. Àní ẹ kò ṣe nǹkan kan, bàbá wa, ẹ sún sẹ́yìn. Ah! Àti Allah wa àti Rasula. Ẹ jọ̀ọ́, bá wa sún sẹ́yìn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá ẹ̀yìn ni lẹ́yìn lẹ́yìn, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, bá wa sún sẹ́yìn. Please, we want to maintain this lane. Please, ẹ jọ̀ọ́. Ẹ bá wa maintain lane irọ́ lẹ́yìn yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Eléyìí kọ́. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹhẹ. Bàtà yín, ẹ sún bàbá. Ẹ àní ẹ wò ó, ẹ sún. Àyè sì wà lẹ́yìn. Ẹ tẹ́ ẹ bá ti ń sún wọn, wọ́n máa máa sún sẹ́yìn náà. Tẹ́ ẹ bá ti ń sún sẹ́yìn, wọ́n máa máa sún sẹ́yìn. Láago mélòó? Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, bá wa sún sẹ́yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò ṣe lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ àti mọ̀ pé ẹ ti gbọ́rọ̀ sí wa lẹ́nu. A fẹ́ embarrass anybody ní, ẹ jọ̀ọ́. Ẹ kò sí. Ṣé bẹ́ẹ̀ bá wà ní haram, ṣé du iwájú mọ́ ìmáàmù Saudi lọ ni? Ẹ kò sáàyè náà ni. Ó ti tó, ó ti tó, ó ti dá báyìí. Ó ti dá báyìí, ó ti dá báyìí. Ó ti wà ókè báyìí. Ẹ̀hẹ́. Ó sì wà ókè báyìí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a wà lẹ́yìn, ẹ jẹ́ á sì sún sẹ́yìn. Àwọn tá a wà lẹ́yìn, àyè sì wà lẹ́yìn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn. Ẹ má rẹ́sì lórí irin yẹn torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́. Ẹ a ti sọ fún àwọn ọ̀rẹ́ sì ni a ti sọ fún ọ. Ṣé Akéwùgbà Gold? Wọ́n ní ẹ máa bọ̀ nínú mọ́ṣáláṣí.
Dr. Nasir Adégòkè Abdulsalam. Ẹ jọ̀ọ́ ti torí Ọlọ́run. A mọ̀ pé ìfẹ́ bàbá wa Muyideen Ajani Bello lẹ́ni tó yìí. Ìfẹ́ yẹn náà ni mo fẹ́ ká lò níbà ilé ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ. Àwọn tó wà nulẹ̀. Àwọn League of Imams and Alfas wọ́n sì pọ̀ nínú ilé. Débi pé àyè lè má fẹ́ gbà wọ́n tí wọ́n bá dé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Let us move back, please. Ẹ ṣé, ẹ ṣé, thank you very much. Ẹ ṣé bí ẹ ṣe ń sún yẹn o. Bí ẹ ṣe ń sún yẹn, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ máa sún sẹ́yìn, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bí ẹ ṣe ń sún yẹn, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bí ẹ ṣe ń sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sún. Ẹ àwọn àti sọ fún everybody. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa sún látẹ̀yìn yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sún. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀hẹ́. Ọlọ́run yanjú àlámọ̀rí gbogbo yín náà pátá látòkè délẹ̀. Ẹ ṣé, ẹ ṣé bí ẹ ṣe bá wa sún sẹ́yìn yẹn. Afẹ́ maintain lane yẹn ni, ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́. Òótọ́ afẹ́ náà nìyẹn, jọ sún sẹ́yìn. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe bá wa sún sẹ́yìn yẹn o. Ẹ ṣé o, thank you very much. Ẹ ṣé o. It's okay, it's okay. Ibi báyìí ló ṣẹ́kù sí, excuse me. Ibi báyìí ló ṣẹ́kù sí. Kọ́mẹ̀ntì lè yí ẹjọ́ bá wa.
Ẹ lọ síbẹ̀ yẹn, ẹ lọ síbẹ̀ yẹn, ẹ jọ ẹ sún. Ó dáa, mo yàn yín, ẹ̀yin ẹ lọ bá mi ṣe, ẹ lọ bá mi ṣe wá látẹ̀yìn. Mo yàn yín, ẹ lọ bá mi ṣe wá látẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ní àìdíà ẹ wàá mọ bẹ́ẹ̀ ṣe lè wọ́n á gbọ́, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Bàbá Ayétúndé, ẹ jọ̀ọ́, ẹni ká gbé irin tá a fi lè dẹ́mákẹ́ẹ̀tì bíbà ká gbé wá, ká máa gbé bọ̀, ká máa gbé bọ̀. Bàbá Ayétúndé, ẹni ká máa gbé bọ̀, ká máa gbé irin yẹn bọ̀. Bàbá Ayétúndé, ẹ máa gbé bọ̀. Irin àtòkùn tí wọ́n fi máa dẹ́mákẹ́ẹ̀tì bíbà, ẹ máa gbé bọ̀. Ẹ ṣáàjì ká gbé yẹn wọlé náà. Ẹ jẹ́ lọ wò. Abdulwasi, wàá gba máìkì.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́, ẹ bá wa sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́, bá wa fi ẹnu géètì sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹnu géètì yẹn kó clear. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí space wà bíbá láti kọjá lẹ́nu géètì. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn táwa lẹ́nu géètì, abẹ̀wò àtòrí tọ́lọ́ àtàná Muhammad. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fẹnu géètì sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo àwọn táwa níbi ẹnu géètì bí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ ká kúrò níbẹ̀ torí Ọlọ́run, abẹ̀wò ni ẹ jọ̀ọ́. Ọyẹ bá wa sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́ àtànábì. Ibi tí.
Adigidi amúbíyẹyà mi, Allahu Akbar. Ẹ̀yin jàlálà yìí lè ṣèwádìí orin pọ̀ báyìí. Ẹ̀yin jàlálà yìí.
Àwọn ní kété pé ṣe ìdáwó mú dáàdì yìí dáàdì wọn ìrọ̀ ní dáàdì yìí olóṣì ògbó kẹ̀kẹ́ wọ̀ wá.
Bàbá Ayétúndé, ẹ máa gbé irin yẹn bọ̀ àtòkùn ká fi ṣe demarcation bíbà. Bàbá Ayétúndé, ẹ máa gbé okùn yẹn bọ̀ àti irin.
Assalamu alaikum. So, tó fà á Kí ló wà lórí kí? Ilẹ̀kùn yóò ti já. Mọ́sí àwọn ti fún ibẹ̀ nìyẹn o. Wọ́n já rìn yìí.
Ẹ̀rí nǹkan níbi
Wọ́n ti lọ ní kí
Ó ti ń sọ̀rọ̀ báyìí. Ó ti ń sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, torí tọ̀ náà. Salamu alaikum wa rahmatullah. Géètì ẹ̀yìn, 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 tẹ̀yìn, tẹ̀yìn. Àwọn tó ń wọlé láti wájú nígbà wọ́n dà láti sọ.
Hello. Ẹ wọjà kò sí owó ní ẹnu àtọ́jú rẹ̀ ẹ gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ti géètì yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ti géètì yẹn, ẹ jọ̀ọ́, ti géètì yẹn. Anybody gbọ́dọ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti wà ókè báyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ti géètì yẹn, ta ló ṣí géètì sílẹ̀?
Ẹ má jà sọ̀rọ̀ wa ni o.
Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi ti géètì yẹn, jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, á nídìí sójà láàrin wọn níbẹ̀. Ó jẹ́ méjì, sójà méjì péré. Sójà méjì péré. Ẹ jọ̀ọ́, á nídìí sójà méjì péré bíbẹ̀. Sójà méjì. Wọ́n tún ti sí ni.
Èwo ni àlèmọ́wí àlèmọ́dá ní kí ló kàn mí? Ṣé mi ò bá kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sí yẹn lásán ni?
Àti wípé ìyá náà díẹ̀ náà ọkọ̀ kún. Ìyá díẹ̀ ọkọ̀ kún.
Wọ́n bẹ̀ mí ni, èmi kọ́ mo ní wọ́n bẹ̀ mí ni tó ti yẹ báyìí. Ṣé mo lẹ́ tó ń jẹ́ ní mọ̀tì àbí mo ní kíní ẹ̀ka? Mi ò lẹ́ní ẹ̀ka tó ń jẹ́ ní mọ̀tì.
Àti pé nínú ilé ẹlòmíì náà wọ́n ti máa ń rí bẹ́ẹ̀. Níṣẹ́ ẹwà àwọn èdè wọn bá wọn lẹ́ẹ̀kan. Ẹgbẹ́ ìkan sanra tó wà ń kàrà àwọn ẹni sínú wa ní bàbá yìí. Àbúrò ọmọ ìyá kẹlẹ́ bàbá yìí ní ẹ bá ní ìjọba náà wọ́n yẹ pé ẹ bá kàn wọ́n sí máa wọ́n máa wọ́n máa wọ́n.
Ẹ́.
صلوا hello. Hello, hello. صلوا على نبي الكريم. صلوا على نبي الكريم. صلوا على نبي الكريم. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, wọ́n ní kí n sọ pé ká sún sẹ́yìn, wọ́n láàyè ò sí lẹ́yìn. Mo ti wá kọ́kọ́ lọ ọbẹ̀, mo lọ wò ó pé àyè wà ń bẹ̀. A lè gbé bí ẹsẹ̀ méjì sẹ́yìn níbi tá a wà yẹn. Ṣé bá fẹ́ kírun sí bàbá wa lára ni? A sì fẹ́ ṣe é pẹ̀lú irú bàbá tá a mọ̀ tọ́ba tó ní wá mú sọ́dọ̀. Irú tó ṣe wá bàdàn lónìí èsè tó yẹ ká jiyàn rárá. Wàláì, mo fi Ọlọ́run bẹ̀ wá nítorí ìfẹ́ ta ní sí bàbá yìí. Ẹ dákun, ẹ jẹ́ sún sẹ́yìn díẹ̀. Torí pé wọ́n ní àwọn àgbàlagbà fẹ́ jáde ń bí. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Wàláì. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ má tì wá, ẹ má tì wọ́n. Ẹ dákun, ẹ má tì wọ́n. Ẹ kẹ̀jẹ̀ gbé ẹsẹ̀ yẹn ní. Ẹ dákun torí Ọlọ́run.
Àwọn náà wà ń bí jàre nǹkan ọwọ́ kẹ́tì fẹ́.
Ẹ jọ. Sọ́lú alánàbí ìlú Karim.
Bàbá bá bẹ̀rẹ̀ kó lè ju ìṣẹ́jú 5 lọ, àbí láàrin ìṣẹ́jú 5 yẹn, bàbá wa oníwàásí àgbáyé àwa fi hàn wípé bàbá wa dáadáa tá a nífẹ̀ẹ́ sí ni gbogbo ayé pátápátá ní sí wò wá, gbogbo ayé pátápátá ní wò wá. Ẹ dákun torí Ọlọ́run. Mo ti lọ wo ẹ̀yìn yẹn, mo rí báyìí wà bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ bá mi gbé ẹsẹ̀ méjì sẹ́yìn níbi tẹ́ ẹ wà yẹn nítorí tọ́lọ́hún, nítorí tọ́lọ́hún, nítorí tọ́lọ́hún. Jazakumullahu khairan, jazakumullahu khairan. Masha Allah, ẹ dákun, ẹ jẹ́ kó straight ibi tẹ́ ẹ wà yìí. Ẹ dákun torí pé bàbá wa, torí pé àwọn bàbá wa, àwọn bàbá máa ń fẹ́ wọlé ló fà á. Ẹ dákun torí Ọlọ́run. Tá a bá ti ṣe yẹn tán, á ṣe tá a ṣe sí i. Ẹ dákun, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ mí náà nítorí Ọlọ́run, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Àwa tí a gbé fóònù lọ́wọ́, ẹ jẹ́ àná sókè ibi tá a wà yẹn náà yóò ṣiṣẹ́ dáadáa kó ṣe. Ẹ dákun torí Ọlọ́run. Àwa.
Bẹ̀rẹ̀ àwọn nígbà tó ní ọ̀rọ̀ sí wọ́n sẹ́yìn látàárọ̀ àwọn tí kò sí látàárọ̀ ìbọn tó dáhùn sí tó sẹ́yìn lọ sẹ́yìn. Wọn ilé mi máa ṣe wọ́n sí.
Ẹ sì máa gbé.
Bá mọ̀ mú kò ti di látàárọ̀. Ọkọ̀ wọn máa ń ṣe bí wọ́n lẹ́yìn kan tó ń dúró dè náà abẹ́rẹ́ káàkiri. Ọlọ́fà fi ẹ̀ distract káwọn sẹ́yìn káwọn sẹ́yìn.
Ẹ̀hẹ́, wọ́n ní kẹ́ máa sún sẹ́yìn, àwọn ará ẹ̀yìn tí ń sọ fún yín pé kẹ́ máa bọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sún sẹ́yìn. Wọ́n ti sọ fún yín báyìí ti wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́ ẹ sún sẹ́yìn. A fẹ́ embarrass anybody. A mọ̀ pé kẹ́ bàbá yìí ni gbogbo wa wá ṣe. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ ńgbà bá ṣe tán, ẹ máa rí wọn. Ẹ máa rí ẹni tẹ́ bá fẹ́ rí gbà bá ṣe tán.
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ dúró níbi tá a wà. Wọ́n ní kí n sọ fún yín pé tẹ́ ẹ bá rí àwọn sójà, wọn ò bá ti wá wá o. Wọ́n wá protect wa ni. Àwọn alábàárà wa sọ̀rọ̀, ọ̀rọ̀ wa jẹ mọ́ sójà bàbá wa ní.
Ọ̀ṣun báwo ni?
Ẹ dákun torí ọlọ́, ẹ bá wa wọ ibi táwọn bàbá yìí dúró sí. Bàbá, ẹ bá wa sí.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ tọ́ ni mi.
Níbo lẹ wà? Oríta bí ẹ mọ̀ sọ́n gidi mọ́. Oríta bọ̀ lẹ wà.
Dọ́là tí mo máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lójú torí mo rò pé ibo náà lọ kí ló wá fídíò. Ariwo rẹ̀ pọ̀. Cover.
Ọmọ pamọ́.